Ẹ kíní kan wà tó ń bà mí lọ́kàn jẹ́ nínú ẹgbẹ́ yìí tó ti pẹ́, ní àtìgbà tí Uncle Jídé ló wà lórí ipò gẹ́gẹ́ bí president ẹgbẹ́ yìí. Ìgbà yẹn láti ní ká register health insurance kan. A lọ approach health insurance. Health insurance yẹn, wọ́n gbà láti ṣe pẹ̀lú wa. Eléyìí tó fẹ́ àwọn tá a approach pọ̀ bọ̀, tó favour wa jù, kódà wọ́n gbé bọ́ọ̀sì sílẹ̀ fún wa láì tí ì jẹ́ pé a ti ní agreement kankan. So bọ́ ẹ wo bí ọmọ ẹgbẹ́ wa ṣe pọ̀ tó, ẹ wo bí ọmọ ẹgbẹ́ wa ṣe tó tó. A fẹ́ fi wọ́n agree pé ká fi 3,000 ṣe experiment, pé táwọn bá ti rí 3,000 ó tán register, they are good to go. Kì í dẹ̀ ṣe owó tí ò tó ìdá kan nínú ìdá márùn-ún iye tèmi fi ṣe tèmi fúnra mi, tí mo fi ṣe tèmi fúnra mi, kò tó ìdá kan nínú ìdá márùn-ún lówó tán ní ká san yẹn. Ṣé o mọ̀ pé àwọn èèyàn san tì ẹ̀yin náà ládẹ̀ bá ń di pepper soup tẹ́ẹ̀nà 7,000, tẹ́ẹ̀nà 10,000? Èló ni wọ́n náà san gbà yẹn? Kì í ṣowó. Now Délé Òdúlé tún débẹ̀, àṣeyẹ tí Uncle Jídé fi kú ọmọ Jídé ọ̀sán ní fowó ara rẹ̀ lọ́sànwó ọmọ ẹgbẹ́. So Délé tún débẹ̀, the same thing. So ọmọ pé àtúnrí 3,000. After all, ọmọ ẹgbẹ́ TAMPAN ní Ọ̀yọ́ State, a kì í ṣe 5,000. So lọ́yọ́ State nìkan, mo kàn bú bẹ́ẹ̀ yẹn ni o. So now láti tún débẹ̀ bákan náà, àárí kinní yẹn ṣe. Kí láàdẹ̀ ṣe rí ṣe? Àwọn èèyàn tọ̀nà asani ní kí láti owó tó bá ń gbà nídìí iṣẹ́ tiẹ̀ tó fi ń bọ́yàwó àtọmọ, tàbí soko tí owó tó ń gbà nínú tó fi ń bọ́yàwó àtọmọ tiẹ̀, kọ́ máa kó lẹ̀ fáwọn ọmọ ẹgbẹ́ láti ṣe. Nígbà tó jẹ́ pé tí kálukú yín bá pa owó yín, àpò ara yín lẹ̀ ń fi sí, ọmọ yín lẹ̀ ń fi ń bọ́, mọ̀lẹ́bí yín lẹ̀ ń ná lé lórí. Ó ní mo fi máa ń sọ fáwọn èèyàn ńgbà míì, táwọn èèyàn tí mi à sọ, Ọlọ́run á dẹ̀ gbà lẹ́nu, torí tí wọ́n bá sọ pé èèyàn ń dúró tí èèyàn artist ń dúró dira wọn bọ́, bóyá kí n sọ, ẹ jẹ́ kí n tiẹ̀ sọ pé gbogbo wa pátápátá táwọn ọ̀nà ẹgbẹ́, ẹ jẹ́ kí n pé 20,000 ni wá. Ṣé gbogbo 20,000 yẹn ni máa mọ̀? Ṣé gbogbo 20,000 yẹn ló máa mọ̀ mí? Wọ́n á lè jọ mọ́ra wa lórí amóhùnmáwòrán bọ́, a lè má jọ dúró sọ̀rọ̀ rí. So tí nǹkan bá ń ṣe é tó sọ fún mi, kí ni mo ṣe fẹ́ mọ̀? Ẹ máa ní à àwọn alágbájá dẹ̀ lówó, wọ́n sẹ̀ ra mọ́tò kan ni, wọ́n ń lo mọ́tò 50 million. Tó bá ń lo mọ́tò 50 million, ṣe bí iṣẹ́ oògùn ara rẹ̀ ní síbí, kò wá gbà lọ́wọ́ ẹni tó ń sọ̀rọ̀ yìí, kò wá gbà lọ́wọ́ yín náà, kò dẹ̀ wá gbà lọ́wọ́ ẹni tó kú tàbí tẹ́ni tí àìsàn ṣe. So àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn èèyàn need láti bá wa understand, wọ́n need láti understand ẹ̀. Then kì í ṣe gbogbo ẹni tó ń ṣe iṣẹ́ tíátà ló jẹ́ ọmọ ẹgbẹ́ tiwa. Inú ẹgbẹ́ kálukú ni kálukú dẹ̀ máa ń dáwó sí. So tí nǹkan kan bá sọ ọmọ ẹgbẹ́ míì, gbogbo ẹ̀ náà láti ní àwọn Jídé Kòsọ́kọ́, àwọn kìnìún, wọ́n dẹ̀ lè má ríra rí, wọn ò register sínú ẹgbẹ́ kan náà. Ọ̀tọ̀ níbi táwọn ọmọ ẹgbẹ́ tiẹ̀ ń dáwó sí, ọ̀tọ̀ níbi táwọn ọmọ ẹgbẹ́ tiwa ń dáwó sí. Báwo làwọn ó ṣe wá fi owó tá a fẹ́ fi take care àwọn ọmọ ẹgbẹ́ tiwa tí wọ́n ń dá fúnra ara wọn, á sì wá lọ kó fún ọmọ ẹgbẹ́ ibòmíì? Kí la ṣe fẹ́ explain rẹ̀ fáwọn members wa tá à ń gbowó lọ wọn? So ẹ jọ, ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín. Mo mọ̀ pé ìfẹ́ náà ni, ṣùgbọ́n tífẹ́ yẹn bá ti téèyàn bá ti fẹ́ sọ ìfẹ́ yẹn jù, ó máa mú palára wá. Ẹni tó bá nídìí láti ràn yàn lọ́wọ́ nínú yín láti ta, ẹ ṣe fún ẹ, ṣe lórúkọ yín àtọlọ́run. Àwa náà ń ṣe fáwọn tá a bá lágbára àti ṣe fún. Kì í ṣe onítíátà nìkan. Àwọn èèyàn wà, àwọn èèyàn mọ̀ tán mọ̀ pé àwa tá àti ní rárá rárá yìí, àwa náà ń ṣe fáwọn kan.
Samaniya tún lè mọ́rí la abuda ń yàrá wà lẹ́yìn zakú lè mọ́rí gẹ́rì samaniya. Wọ́n nígbà mẹ́jọ ń bẹ táwọn ẹ̀dá ò lè má lò. Ìgbà mẹ́jọ òun wọn sùúrù, ìdùnnú wà ó sínú ìbànújẹ́, ká kójọpọ̀, ká tún pín yà, ká ṣàìsàn, ká rí wòsàn, ká rí ìdánwò, ká sì rí ìdẹ̀kùn. Gbogbo ẹ̀ náà ló ti bá wa nílé ayé tá a wà yìí. Bàbá bíi ti lọ báyìí o, wájú ti mọ́ wù wá fírígà tu, ó ti lọ, ó ti fa yòókù lẹ̀.
Kò sí ní táwa lè ṣe sí i. Bọ̀bọ̀ bíi jẹ́ ògbóǹtarìgì inú ẹgbẹ́ òṣèré, ó dẹ̀ jẹ́ ọmọ tó ní tẹríba ipòkípò tó wà, torí pé òun ni national general secretary wa. Ó tẹríba púpọ̀, mi mọ tí mo lè fi ìwà rẹ̀ wé. Ẹ̀dí bí kúrẹ́ ṣe wàá mú lọ láàrin wa báyìí, ó jẹ́ nǹkan ìbànújẹ́ lọ́pọ̀lọpọ̀. Mo kí gbogbo àgbáyé, mo kí ẹ̀yin olólùfẹ́, ẹ kú bá a dárò ara wa. Ẹ ṣé gan, Ọlọ́run wa pẹ̀lú yín tí náà ò ní tí ìyá báyìí.
Mo sì kí ẹgbẹ́ òṣèré lápapọ̀, mo kí mọ̀lẹ́bí, mo kí àwọn opó. Ọlọ́run fún alẹ́ mi igun àtàlàfíà. Mo ṣàdúrà fún bọ̀bọ̀ bíi pé Ọlọ́run bá ń jùlọ kó tẹ̀ sí afẹ́fẹ́ rí. Ẹ̀ṣẹ̀ tó mọ̀ lẹ́ṣẹ̀ àti ẹ̀ṣẹ̀ tó mọ̀, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tí ó mọ̀ àti ẹ̀ṣẹ̀ tó mọ̀ tó ṣẹ̀, Ọlọ́run bá kó forí jìn, kó ṣe kó ń sèmi fún un, kó má yẹ kí ó rè òkú lẹ́yìn fún wa. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa pé a kú ìdárò ara wa o. Ẹ ṣé, Ọlọ́run wá pẹ̀lú yín o. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Alhaji Babatunde Bámgbọ́dẹ, tí a mọ̀ sí Alhaji Fọkókò.
Orúkọ mi ni Adéwálé Abdulrasaki, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Sokoti Alágbẹ̀dẹ Ọ̀run ní orí ìtàgé. Àbúrò mi ni ẹni tó kú, àbúrò mi ni.
Ẹ jọ̀ọ́, kí ni ẹ lè ṣàlàyé fún wa nípa ìwà olóògbé Ayọ̀bámi Ọlábíyì nígbà tí wọ́n wà láyé?
N tí mo lè ṣàlàyé pọ̀, n tí mo lè ṣàlàyé pọ̀, because gbogbo òṣèré orí ìtàgé náà ló mọ̀ dáadáa. Ó jẹ́ nǹkan tí ò kí ń fi nǹkan sínú, kó lè fi yan sínú, àfikọ́ mọ̀rún tóun ló kù lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti mọ̀. Gbogbo ẹni tí ìbá rẹ̀ ti ń fi yàn sínú, èèyàn dáadáa ni. Then lórí iṣẹ́ yìí, ṣe mọ̀ pé kì í ṣe àkọ́kọ́ tí ó kọ́kọ́ ṣe national general secretary ẹgbẹ́ yìí ni. Bó tẹ̀ jẹ́ bó ti ṣe ti ANTP náà sẹ́yìn, so ó dẹ̀ tún ti ṣe ẹ̀ẹ̀kejì tó máa ṣe ti TAMPAN lélẹ̀. Ṣe pé ó ṣe é ní under Délé Òdúlé kó tó wá bẹ̀rẹ̀ lórí kó tó wá ṣe lórí eléyìí. Ṣe rí gbogbo téèyàn bá ń ṣe, téèyàn bá ti dedicate time ẹ̀ tàbí dedicate ara ẹ̀ fún, kéèyàn ṣe dójú àmì. Bọ́bọ́ bíi ó lè lọ meeting state mẹ́ta, sọ pé ọjọ́ kan náà la máa ń ṣe state meeting. Bọ́bọ́ bíi lè lọ state mẹ́ta léèdè, tó bá jẹ́ pé nǹkan tó important wà tó fi pé ọmọ ẹgbẹ́ gbọ́dọ̀ gbọ́, pé òun lòún dẹ̀ lè explain rẹ̀ better, ó máa lọ sí state meeting mẹ́ta léde. So ó gbé ẹgbẹ́ yẹn gan, ó gbé ẹgbẹ́ yẹn lé ẹ̀mí, ó gbé ẹgbẹ́ yẹn lé ẹ̀mí. Ọlọ́run dẹ̀ fún ṣe. Sẹ́mọ̀ kó last eléyìí tó ń ṣe lọ́wọ́, secretary tó ń ṣe lọ́wọ́ yẹn, ẹ mọ̀ pé lately ló kọ́ mi, nítorí àwọn àti máa ṣe bọ̀ rẹ̀ sẹ́yìn ńlá àwọn ọmọ ẹgbẹ́ ìtúnṣe dìbò fún, tá àti ẹ̀ mọ̀ pé kò ní lè parí ẹ̀ bọ̀. Gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ ẹ̀dá alààyè ní òní, àwọn ibi tí a ti lè sọ pé ó ṣe ó kù díẹ̀ káàtó, kò sẹ́ni tí ò ní, kò sẹ́ni tó dáa tán. So gbogbo ibi tí ó kù sí tó ó ti lọ sìn, àwa náà dẹ̀ lè kọ́gbọ́n lára ẹ̀, a lè kọ́gbọ́n lára ẹ̀. Ṣe rí gbogbo ntọ́lọ́run bá ṣe fún wa, gbogbo ọjọ́ tẹ́ wa lọ́rùn. Ẹni tí tọ́lọ́run bá ṣe fún wa, kó jẹ́ tẹ́ wa lọ́rùn. Ṣe nǹkan tí mò ń sọ yìí, ṣe pé gbogbo ayé ni mò ń sọ fún. Ṣe rí iṣẹ́ tiwa, iṣẹ́ tíátà wa yẹn, ó ṣòro ó mú nǹkan míì mọ́. Bí wọn ò ṣàṣìyàn, bó so dàyàn láàmú, bàjẹ́ ò dàyàn láàmú, wàhálà yẹn ti máa pọ̀ jù, because iṣẹ́ tíátà tá à ń ṣe yìí, gbogbo yín lè mọ̀ pé ó máa ń gba 20, 22 hours nínú 24 hours wa. So ọ̀pọ̀lọpọ̀ wa gan a kì í rántí tiẹ̀ wo kí ló ń wà lágọ̀ọ́ ara wa tó ń dà wá láàmú, a kì í wò. So irú eléyìí náà máa tún jẹ́ nǹkan tó kọ́ wa, tó máa kọ́ wa lọ́gbọ́n, tá a fi mọ̀ wípé tá a bá ṣiṣẹ́, ká yẹ ara wa wò ibi tí nǹkan dé. Tó ṣe mọ̀, ó pẹ́ gan ní hospital, owó dẹ̀ lọ gan. Tó bá jẹ́ pé owó ló máa ń de ẹ̀mí mọ́lẹ̀, kò yẹ kí bọ̀bọ̀ bí kú. Ṣùgbọ́n Ọlọ́run ló ní gbogbo nǹkan, Ọlọ́run ló lẹ̀mí. Àwọn dókítà kan try ni wọ́n, dókítà máa ń sọ pé àwọn ń gbìyànjú ni, bọ́lọ̀ ní olùwòsàn. So bó ṣe rí, advice tí mo máa fún àwa onítíátà ni pé ẹ jẹ́ a máa sinmi o.
Èmi náà jẹ́ ìkan nínú àwọn òṣèré orí ìtàgé, ṣùgbọ́n tá a bá ń sọ nípa bí kálukú ṣe kángun síra wọn, àwọn Yorùbá ní akọ́rápá ló kángun sọ́run. Bàbá bí ó súnmọ́ mi bí iṣan, torí mi ò ní gbàgbé pé ó tiẹ̀ tó àkókò kan Tó yẹ pé ọ́fíìsì ẹ̀ tó wà ní ìyànà NTA yẹn ńlá wa jọ wà ńgbà náà, èmi, òun àti olóògbé Alhaji Rasheed Yusuf tí gbogbo wa ń pè ní Mr Dialogue. Àjìjọ ń ṣe iṣẹ́ pọ̀ ńgbà náà, gbogbo wa ni ibẹ̀ ni gbogbo àjọ wà ńgbà náà. Yàtọ̀ síyẹn, bá a ṣe tún wá ń káàkiri lóde òní, kò sí ní ká má pàdé. Nígbà tí sickness yìí gan máa bẹ̀rẹ̀, location kan la jìjọ wà. Tó bá fẹ́ dìde á nira, tó bá fẹ́ jókòó á nira. Gbàtọ́ adótẹ́ lálẹ́ ni máa ń béèrè, mo ní kí ló ń ṣẹlẹ̀ gan? Ó lóun mọ̀, ní ẹsẹ̀ yẹn ni. Èmi àti agbọ́n táwọn a tọ́jú ẹ̀ títí dijọ́ kejì. Máa sọ fáwọn tayọ níṣẹ́ mo ní ẹ jẹ́ kó lọ tọ́jú ara ẹ̀, kó máa lọ lé. Gbà tó dijọ́ kejì tí mo pè, ó ní òun ti wà òkè. Àtìgbà tó yá ni mo gbọ́ pé ó tún sick bákanbákan. Láti gbà yẹn, tá bá sọ pé bá a ṣe súnmọ́ra, àsúnmọ́ra púpọ̀ púpọ̀. Àbúrò mi ni, kò sígbà tó dẹ̀ lè rí mi, ìtẹríba yẹn pọ̀. Bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, kò já lẹ́nu ẹ̀ ní ọjọ́ kan. Gbogbo ìgbà yẹn náà, Ọlọ́run òkúṣẹ́ ń tó wọ Ọlọ́run ni, ó wọ Ọlọ́run ni, ó wọ. Ẹ̀kọ́ kan tí mo kàn rí pé a kàn lè rí kọ́ ni wípé ó máa ń dùn mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá jẹ́ pé irú ipò tí bọ̀bọ̀ bì tó ti wá parí eré ìje rẹ̀, ó máa ń dùn mí tó wá pé àjòyè ìlú tàbí bákan tán wá ń tàgì ikú wa mọ́ ọ̀rọ̀ oyè, mọ́ igbá, mọ́ àwo. Iyì tó ń bẹ lára àwa òṣèré gan ó ju tọba ìlú lọ, kì í ṣe pé a fi ń fọ́nu, torí pé tí ọba kan tó lóye ò bá tẹ̀lé, tó bá kọjá ládùúgbò yìí, aráyé lè má rí. Òṣèré kan ò lè kọjá kí wọ́n má dà mọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí. Ṣùgbọ́n a ti kọ́ bí kálukú ó ti rìn, torí ilé ayé yìí ó ti wà ní ìbẹ̀rẹ̀, ó sì ní òpin. Ìgbà tó bá sì wọ Ọlọ́run ló máa ń ṣe tó bá wù ú, torí pé.
Orúkọ mi ni Isiaka Towóse tí wọ́n ń pè ní Lógùdù, Lógùdù Bẹ́ńbò. Allahu Akbar, Ọlọ́run tóbi, ó tóbi inú ọlá rẹ̀, ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, àsìkò oníkálukú ò ní fòrù. Táìmù tí wọ́n sọ pé àbọ̀ ọ̀lẹ̀ nínú mọ́tò tá a wọ̀, Ọlọ́run ti kọ́. Olóògbé Haji Mudasiru Ayọ̀bámi Bọ̀bọ́bì, àsìkò tọ́lọ́run sọ pé wọ́n bọ̀ ọ́lẹ̀ ni. Yorùbá ní àìsàn ní ẹ̀ ṣe é wò, wọ́n èé wo ọlọ́jọ́. Lóòótọ́ ni wọ́n sójòjò, ṣùgbọ́n mo tún bá a dúpẹ́, mo bá a dúpẹ́. Bó tiẹ̀ jẹ́ pé ó dùn wá, toró ń kálukú wa náà sáǹbà bọ̀ níjó òní tá à ń sáré yọ̀ọ̀dà yọ̀ọ̀dà yọ̀ọ̀dà, níbi ń kálukú ó ti bọ́lẹ̀, Ọlọ́run ti kọ́. Níbi Ọlọ́run sọ pé yọ̀ọ̀dà dé ni nípa ọ̀dọ̀ wọn. Haji Mudasiru Bọ̀bọ́bì, wọ́n kópa tó pọ̀ nínú eré o, yàtọ̀ sí pan act nínú òṣèlú iṣẹ́ wa látòrí ANTP tó fi dórí TAMPAN. Wọ́n nítàn tí ò lè parẹ́. Ẹ̀ẹ̀kẹta nìyí tí wọ́n máa jẹ national secretary, wọ́n jẹ gọ́fúnà Ọ̀yọ́ State rí, àwọn oyè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tó wúwo bẹ́ẹ̀ ni mo kà fún yín yẹn. Kò sí bí wọ́n wá ṣe fẹ́ pìtàn nínú ANTP, wọn ò lè yọ̀tàn rẹ̀ lẹ̀. Nínú TAMPAN, wọn ò lè yóò kọ rẹ̀ sọnù. Òjíṣẹ́ ló ń kálukú, iṣẹ́ tọ́lọ́ ń sọ pé ń kálukú ọ̀jẹ̀ ó ti jẹ́ tí wọ́n mọ́ ti jẹ́ níbi akọ́ pé wọ́n ọ̀jẹ̀ dénú. Ọlọ́run ò ní ṣe ní tẹ̀lé ń tẹ̀lé láàrin wa. Ẹ̀gbọ́n yẹn try gan-an, ṣùgbọ́n lẹ́ẹ̀kan ṣiṣẹ́ wọ́n ní iná lè láì wáyé iná rọ̀jì wù náà, ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ibẹ̀ láti padà sí. Ẹ wo bá a ṣe pọ̀ tó yìí tá à ń gbáyùn yìí, gbogbo wa lákùú o, kò sẹ́ni ó lè yẹ. Àwọn bàbá bàbá bá ńlá wa dà kákan mọ́kùléwe làdúrà tá a máa gbà. Kò sórí burúkú nù kú, ò ní kúkú omi, ò ní kúkú náà, ò ní kúkú jàǹbá, ò ní tójú oorun bójú ikú kan lẹ̀dá òkú láyé rẹ̀. Wọ́n bá dúpẹ́ pé irú ikú táwọn kú, àwọn òkú ikú ìbànújẹ́. Èèyàn níná jó pa tí wọn ò tiẹ̀ wá, wọ́n fi sọ́ọ̀bì wọ́n fi ń gbọ́n sínú àpò ni. Èèyàn lódò gbé lọ, ẹni odò bá sì pa odò ni ó gbòkú ẹ̀, àmọ́ rẹ̀ ò tún ní lè máa nàka sí sàárè rẹ̀ nínú ilé, etí odò wọn ò sìn sí. Irú ikú oríṣiríṣi ló wà. Àwọn kan wà nínú àtìmọ́lé ààyò wọn. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí o, mo fi ń ṣe wáàsí tàbí wàásù ni o.
Bóyá àmọ́ lọ wà níjọ́ tí wọ́n ti mú bọ́ bá kú, wọ́n ní wọ́n máa dá sí ìdìsí ara àwọn ọ̀rá dànù. Àwọn kan nù. Àwọn kan wà, ajínigbé ló gbé wọn, wọ́n á máa rẹ́ ẹran ara wọn lékiri lékiri. Subhanallah. Wọ́n wà máa fi wáájò òjijì kiri. Àwọn ikú kan tún nù. Ikú náà ni gbogbo wọn jọ kú. Mo bá Alhaji Mudasiru Ayọ̀bámi, bọ̀bọ̀ bíi, mo bá wọn dúpẹ́. Ikú ló pa wọ́n lóòótọ́, ó mú nǹkan kan lọ gẹ́gẹ́ bí òjòjò tàbí àárẹ̀. Síbẹ̀síbẹ̀ ọpẹ́ náà la máa dú. Mo bá dúpẹ́ kọ́lọ́run ọba kó bá wa fi ọ̀run kẹ́ wọn. Gbogbo àwọn àṣìṣe wọn, kọ́lọ́run ọba wa parẹ́. Àwa tá a wà láyé, kọ́lọ́run ó ṣàánú wa. Kò sẹ́ni tí fi yọ ni, kú ò ṣe fi yọ ni. Kọ́lọ́run jẹ́ kọ́dún ó jìnnà síra wọn. Gbogbo ẹgbẹ́ òṣèré, gbogbo yín, àní ríkú ọ̀wọ́wọ́ o, àní kú léwe o, ikú ò ní pa wá o. Gbogbo yín ni mo.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.